Kábíyèsí Olódùmarè, ìbà lọ́wọ́ ọba tó ń fún wa ṣe, tó ń fún wa sọ. Mo máa ṣe fídíò yìí ní pápápá, mo máa ṣe fídíò yìí ní pápápá. Ẹ jẹ́ n kọ́kọ́ dúpẹ́, ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ bàbá wa nílùú Ọ̀yọ́, ọba wa Abímbọ́lá Ọ̀wọ́adé, Aláàfin tìlú Ọ̀yọ́. A dúpẹ́ lọ́wọ́ yín bàbá, a dúpẹ́ wípé ẹ ṣe bí àgbà ṣe ń ṣe. Mo fẹ́ kí ẹ bá mi pín fídíò yìí, kí ẹ bá wa sọ fún àwọn aláyẹnusọ tí wọ́n á ṣílẹ̀kùn ètè ṣọ́nbọ́lọ́ tí wọ́n ṣí ilẹ̀ ẹ wípé ní báyìí bàbá ti dáríjì ọmọ o. Bàbá ti sọ wípé òun ò bínú sí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ mọ̀ wípé ìlú Ọ̀yọ́ ní ìmọ́lẹ̀ Yorùbá wa. Ní láti ṣe fídíò yìí ká lè clear air wípé ọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà tí oníkálukú ń gbà bí ẹni gbàgbá ọtí, kóníkálukú mọ ohun tó máa sọ báyìí, torí pé ọba wa nílùú Ọ̀yọ́ ẹ wọ́n ti ṣe bẹ́ẹ̀, bàbá wa ti ṣe bí bàbá, wọ́n ti ṣe bí àgbà, wọ́n ti ṣe bí wípé kò sí bí ohun bá ṣe lè ṣẹlẹ̀ tó, ọmọ wa náà ní olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Adúpẹ́ o, adúpẹ́ o. Àwọn kì í ṣe rúsídá tí a máa rú dá gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ara. Àlàáfíà àti ìṣọ̀kan làwa wà fún. Bẹ́ẹ̀ ni information tó ń tẹ̀ mí lọ́wọ́, tó ń tẹ̀ mí lọ́wọ́ lọ́wọ́ báyìí, ọmọ Yorùbá, ẹ máa bá mi kí ọba wa kábíyèsí Ọ̀wọ́adé, ọba Abímbọ́lá. Ẹ máa bá mi kí bàbá, ẹ bá mi ṣe kábíyèsí forí adé, kábíyèsí o, ikú bàbá yèyé. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ìlú Ọ̀yọ́ pátá, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ìlú Ọ̀yọ́ káàkiri àgbáńlá ayé, níwájú, lẹ́yìn, lókè òkun àti lórílẹ̀‐èdè Nàìjíríà àti nílẹ̀ Yorùbá. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí inú bí, gbogbo ẹ̀yin tí inú yín ò dùn, gbogbo ẹ̀yin tí ẹ rò ó wípé á olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ó sọ̀rọ̀ sí orí àpèrè bàbá wa. Bí ọmọ ọkọ ṣe ń ṣe náà nìyẹn. Ọmọ ọkọ ló máa rí nú, òun ló máa rí nú tí ò ní bí o. Bẹ́ẹ̀ ni, èmi ò ní sọ wípé ọmọ àlè, ẹ jẹ́ sọ wípé ọmọ ọkọ ló máa rí inú tí ò ní bí, torí wípé àpèrè yẹn, ìlú yẹn, ẹ cherish ẹ, ó dẹ̀ jẹ́ ìlú yín tó dẹ̀ ṣe kókó láti cherish, tó dẹ̀ kó ó yẹ kó wáyé bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ já gbà wípé ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ká dẹ̀ gbà wípé èyí tó wà nílẹ̀ ti kọjá lọ, ká má tún padà sẹ́yìn, torí pé àlàáfíà là ń fẹ́. Tá a bá ń sọ wípé àwa ń fẹ́ àlàáfíà nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà, tí kankan bá ti wáyé, tó bá ti lọ, kò tún yẹ ká tún máa padà sẹ́yìn mọ́, torí iwájú iwájú báyìí lójúgun ń gbé, iwájú iwájú báyìí ló yẹ ká ọmọ Yorùbá, wájú iwájú báyìí náà ló yẹ ká máa lọ. Lórí ọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, information tó tẹ̀ mí lọ́wọ́, legit one, confam, tí ò kì í ṣe irọ́, legit one, confam, fún ẹ̀yin, torí lójú tiwa àwa ò rí wípé bóyá bàbá ń bínú sọmọ rárá, ṣùgbọ́n ẹ̀yin kan ẹ ti gbépò yẹnu, ẹ ti rí wípé Aláàfin ti ń bá Gbòho jà, Aláàfin ti ń bínú sí Gbòho. Wẹ́ fídíò yẹn lọ viral tó dẹ̀ lọ dáadáa. A dẹ̀ ń rí àkọlé tí oníkálukú ń kọ, even títí kan ẹlẹ́nu yọ̀bọ̀yọ̀bọ̀ tó pọ̀ ẹ̀ ní funny thinker tí ò ní ròrí, tó wá ń dá sí, tó ń dá sáàárín àwọn àgbà, àwọn àgbà fìrìgbọ̀ tí wọ́n lè gbé ṣubú, tí wọ́n lè bìwó, tí ò ní mímọ́, tí ń dá sáàárín wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló gbé fídíò yẹn, ọ̀pọ̀lọpọ̀ ló sọ ọ̀rọ̀ kùngbákùngbé, most especially ẹni tó ń jẹ́ Ọ̀yọ́ Legacy. Gbogbo fídíò tó ń post nípa olóyè, gbogbo ẹ̀ la rí. A dẹ̀ mọ̀ wípé Aláàfin Ọ̀yọ́ ò rán yín ní gbogbo ohun tẹ́ ń ṣe yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ against lórí ohun tó máa Adéyẹmọ sọ ní Saturday, tẹ́ ń sọ wípé kinní kan ó bú àpèrè, ó ṣe kinní kan, tẹ́ ń gbé àwọn videos, tẹ́ ń sọ àwọn kòbákùngbé sí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, àmọ́ kí bàbá ikú bàbá yèyé wọn ò rán yín, ṣùgbọ́n ìfẹ́ ilẹ̀ yín, ìfẹ́ ìlú yín náà lẹ́ní tó bẹ́ẹ̀ gẹ́. Àwa ò lè bú yín, àdẹ̀ lè sọ̀wọ́ sí yín, ṣùgbọ́n tí nǹkan bá ṣẹlẹ̀, ẹja máa tó jẹ́jẹ́, ká máa fi ọgbọ́n àgbà ká máa fi gbé kó má bàa bàjẹ́, torí kó má bàa bàjẹ́ ló tù ú fẹ̀ lẹ́yìn àgbààgbà lẹ́ṣẹ̀ wà lórílẹ̀‐èdè Yorùbá, lẹ́ṣẹ̀ wà nílẹ̀ Oòduà, torí wípé wọ́n ní torí ọmọ tuntun bá wọ́, àgbà tó wà lọ́jà là á béèrè lọ́dọ̀ ẹ̀. Àgbà òdẹ lè wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Orí ọmọ tuntun ò gbọdọ̀ máa wọ́ lásìkò tí a wà, torí pé àkókò tí a wà yìí, àkókò tí a nílò ìfẹ́, tí a nílò ìṣọ̀kan, tí a fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá kó wà ní ẹ̀yẹ kan, tí ò ní sùúrùdùrùdù, tí ò ní sí rádaràda, tá a lè kojú àwọn ọ̀tá, àwọn ẹni ìkà tí wọ́n da ilẹ̀ Yorùbá, tá a lè kojú wọn. A kí gbogbo èèyàn ọmọ ìlú Ọ̀yọ́, gbogbo èèyàn ọmọ ọkọ ìlú Ọ̀yọ́ tínú bí lórí ọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ má bínú, a ti bẹ̀bẹ̀ ní ọjọ́ ìsinmi. Nígbà tí mo rí message yẹn nísìn, inú mi dùn.
Lára àwọn tí wọ́n jẹ́ ọmọ ọkọ ìlú Ọ̀yọ́ tó ní mi ní fẹ́ play info yẹn, ibi tí intel mi ti wá, níbi tí information mi ti wá, mi ní fẹ́ play ẹ̀, but it is now confirmed, confirm and direct and real wípé bàbá wa Aláàfin Ọ̀yọ́ sọ wípé àwọn ò bínú sí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn ti dáríjì wọn. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín o, kí ẹ pẹ́ lórí àpèrè tí ẹ wà. Ọmọ kékeré lẹ fi jọba, dádì, kẹ́ fi àgbà kẹ́ ẹ fi lò ó. Bàbá, ohun tá a wá ń bẹ̀bẹ̀ fún ni ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ ilẹ̀ Yorùbá, ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ ilẹ̀ Oòduà. Bẹ́ẹ̀ ṣe bá wa ṣe tí gbọ́n mi sí omi òtó, àwa ò gbà ó, àwa ò gbà wípé gbọ́n mi sí omi òtó ń bẹ láàárín ẹ̀yin àti bàbá wa Ọ̀jájá the Second, ọba wa Ẹni Ìtàn Ògúnwùsì. Àwa ò gbà, bàbá. Èmi bí ẹnìkan, èmi ò gbà, torí èmi ń rí bí social media, kí ni mo rò pé àwọn tí wọ́n ń chase clouds, àwọn tí wọ́n fẹ́ jẹ́ káwọn èèyàn wó, àwọn tí wọ́n fẹ́ pawó lórí social media tí wọ́n lò Ìmọ́lẹ̀ Yorùbá, ìkànnì tèmi tèmi ń lò yìí, mi ò pa ₦1 lórí ẹ̀. Mo fọlọ́run tó lẹ̀mí mi búra. Ìgbà míì a lọ outing, a post gan wípé ẹ support pẹ̀lú nǹkan tá a bá fi ibẹ̀ gan, a kì í rí anything. Mo dẹ̀ gbà fọlọ́run tó ní pé mi ò fi owó ṣe ohun tí mò ń ṣe, ìfẹ́ tí mo ní sílẹ̀ mi ni. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, kábíyèsí, kábíyèsí o. Àwa ò gbà wípé ìjà ń bẹ láàárín ẹ̀yin àti Ọọ̀ni of Ilé Ifẹ̀. Tí nǹkan kan bá ń bẹ ń bẹ, bàbá, tí nǹkan kan bá wà ń bẹ ń bẹ, jọ̀ọ́, ẹ bá wa ṣàtúnṣe sáàárín yẹn. Ìdùnnú làwa wá nílẹ̀ Yorùbá, ìfẹ́ ìṣọ̀kan làwa wá nílẹ̀ Yorùbá. Lórí ọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, ọmọ yín ní Ìgbòho, àwa ò lè torí wípé kínní àwa gbà á dẹ̀ mọ̀ ọmọ yín ní olóyè Adéyẹmọ Ìgbòho ṣá. Kò wá sóhun tó máa Adéyẹmọ bá wa lè ṣe. Ẹ já wo tí ọlá ọjọ́ kan ọjọ́ kan tó dìde fúnlẹ̀ Yorùbá, ẹ já wo tí ọlá ọjọ́ kan ọjọ́ kan tó dìde fúnlẹ̀ Oòduà, tá a rí nígbà tí a nílò rẹ̀, tá a rẹ̀ nìkankan. A ní alágbára tó pọ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n lè dìde láti sọ ohun tí láti sọ̀rọ̀, láti ṣe ohun tí Ìgbòho ṣe. A ní àwọn alágbára tó pọ̀ jáǹtìrẹrẹ, ṣùgbọ́n tí nǹkan kan bá wá ṣẹlẹ̀, ó yẹ ká wá wò wípé irọ́, ọmọkùnrin yìí, bàbá yìí ò kì í ṣerú èèyàn bẹ́ẹ̀. Akọni tó dúró tán ni, akọni ẹ̀dá ni Ìgbòho. Dẹ̀ jẹ́ni tó máa ń ṣàpọ́nlé fún oníkálukú. Ìgbòho kò tàbùkù bá ẹnì kankan, kò jẹ́ ọmọdé, kò jẹ́ àgbà, Ìgbòho máa yẹ ẹ sí. Olúwa mi, wọ́n máa yẹ ẹ sí. Dídá tọ́lọ́run dá mọ́ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà nìyẹn, àdámọ́ tọ́lọ́run dá mọ́ wọn nìyẹn. Kò wá sí bínú ẹni bá wá ń dùn, á wàá sọ ohun tí ó dùn mọ́ nígbà míì, bẹ́ẹ̀ náà là á sọ ohun tó bá jẹ́ ìdàkejì. Ṣùgbọ́n èyí tó bá dàbí tó bá kù díẹ̀ káàtó, ẹ̀yin bàbá wa ń bẹ ń bẹ láti lo ọgbọ́n àgbà láti fi pè wá ṣàkíyèsí. Adúpẹ́, adẹ̀dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ ìlú Ọ̀yọ́, torí wọ́n ṣe takuntakun méje. Àwọn ọmọ Ọ̀yọ́, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa, wọ́n dẹ̀ gbìyànjú, wọ́n ṣe dáadáa. A kí gbogbo àwọn tí wọ́n jẹ́ àgbààgbà, pàtàkì jùlọ lórí ìkànnì Ìfẹ́ ló dùn. Àwọn bàbá yẹn, wọ́n sùn wọn wo. Àwọn àgbààgbà tó wà ń bẹ̀, wọ́n sùn wọn wo. Ṣùgbọ́n a dúpẹ́ wípé Ọlọ́run ti fàyà àlàáfíà, ó ti dá padà sílẹ̀ Yorùbá. Fún ẹ̀yin gbogbo ẹ̀yin aláyọnusọ, ẹ̀yin blogger tẹ́ ń fi ọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho ṣàtẹ́fín pa mí dìn, tẹ́ ń fi ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ tẹ́ fi ń dunnú wípé yes, ó padà rí bẹ́ẹ̀, ìjà padà ṣẹlẹ̀. Ìjà ò ṣẹlẹ̀ o. Àwọn dúkùdúkù díẹ̀díẹ̀ máa ń wá ń gbà míì, àwọn ọ̀rọ̀ kan máa ń wá tó máa ń dàbí pé àìgbọ́ra ẹni yé. Adẹ̀dúpẹ́ lọ bàbá wa, ọba wa Francis Olúgbọ́n. Ah, bàbá dáadáa, kábíyèsí o, kábíyèsí o, kẹpẹ́ lórí àpèrè, kárí yín pẹ́, kárí yín pẹ́, kárí yín pẹ́. Ẹ kú àgbà ṣe fún àwọn ọmọ yín nílẹ̀ Yorùbá. Adúpẹ́, adúpẹ́. Gbogbo akitiyan yín pátá la rí, gbogbo akitiyan yín pátá la rí. Pẹ̀lú gbogbo eléyìí, àwa ń bẹ̀ yín, ọba wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde, ẹ bá wa gbárùkù tí ọmọ Adéyẹmọ lórí ohun tó gbé lọ́wọ́. Security ilẹ̀ Yorùbá jẹ wá lógún. Ẹ̀yin bàbá wa mọ́nímọ́ní lálàdé Ọ̀yọ́, ẹ̀yin bàbá wa mọ́nímọ́ní ló tù ú fẹ̀, ẹ̀yin bàbá wa, kò bàjẹ́ láyé Olúgbọ́n, bẹ́ẹ̀ ni kò bàjẹ́ láyé Àrẹ̀sà, kò gbọ́dọ̀ bàjẹ́ láyé olóyè Adéyẹmọ Ìgbòho ṣàtẹ̀yìn bàbá wa, torí pé láàárín àwọn tí wọ́n tún jẹ́ ògúnná gbòǹgbò nílẹ̀ Yorùbá lọ́wọ́ yìí, lára wọn tún ní Ìgbòho tún wà.
Ìgbòho kò ṣe kóyán kéré nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ ní gbogbo ìgbà. Ìgbòho ò ṣe kóyán kéré. Ẹ wo ohun tó máa Adéyẹmọ sọ nígbà tó wà ní ọ̀dọ̀ bàbá wa Tọlọ́wọ̀ tìlú Ọ̀wọ̀ ní Ondo State. Ẹ wo àwọn ọlá wípé Ìgbòho ní lọ́kàn láti jẹ́ kílẹ̀ Yorùbá kàlàáfíà kó jọba ni. Ẹ wo ọlá wípé ọmọ Adéyẹmọ wò wípé tí security tó bá tight, á lè láǹfààní àti ọ̀fẹ́ láti máa lọ síbi tó wù wá, láti máa lọ, láti máa bọ̀, láti máa ṣe ohun tó wà nílẹ̀ wa tí ò ní sí wípé á máa bẹ̀rù ẹnikẹ́ni. À ń bẹ̀ yín, bàbá wa ni, à ń bẹ̀ yín, à ń bẹ̀ yín, à ń rọ̀ yín. Ẹ parapọ̀, ìmọ̀ yín, ẹ sọ́ di ẹyọ kan. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀. Wọ́n níbi tí erin méjì bá ti ń jà, koríko bẹ̀ la máa forí họ. Àwa tí a jẹ́ koríko, à ń forí fá gbogbo ohun tó wà ńlẹ̀. Kò dẹ̀ yẹ káwọn ará àta máa mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé. Ẹ̀yin bàbá wa, bàbá wa Ọ̀jájá the Second, ọba aláfíà, ọba alálàáfíà ni bàbá yẹn. Mo rí bàbá yẹn lọ́jọ́ Saturday. Bó tẹ̀yìn gẹ́bí ò lè fojú mi méjèèjì rí, but mo fetí mi gbọ́n tí bàbá yẹn sọ. Bàbá yẹn, I see peace, I see love, I see unity in him. Bẹ́ẹ̀ náà la fẹ́. Bàbá wa Ọ̀wọ́ Adé, ẹ̀yin náà lè ṣe bẹ́ẹ̀ ká dẹ̀ mọ̀ dáadáa. Bàbá, à ń bẹ̀ yín ni. Àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, à ń bẹ̀ yín, à ń rọ̀ yín. Àlàáfíà ilẹ̀ Yorùbá ló jẹ àwa lógún. Àwa ò sí nínú wípé ẹ ká máa pín ọba, ká máa pín wọn. Àwa mọ ohun tó fa gbogbo nǹkan wọ̀nyí, a dẹ̀ mọ ohun tó dá gbogbo ẹ̀ lẹ̀. Ṣùgbọ́n ọ̀dára tó dá gbogbo ẹ̀ lẹ̀, wọ́n ti bẹ̀bẹ̀, because tóhun tó ṣẹlẹ̀ ńgbà yẹn tí ò bá ṣẹlẹ̀ ní gbogbo bí ta délé ní àní débẹ̀ lórí ọ̀rọ̀ lọ́balọ́ba dé. Tí ò bá ṣe ohun tó ṣẹlẹ̀ níbẹ̀rẹ̀ ọdún yìí, gbogbo bí ta wà lẹ́ni àní wà ń bẹ́, àní débẹ̀. Bọ̀ bàbá, kẹ́ tó wá sórí àpèrè, mi mọ ohun tó wà lọ́kàn yín. Bọ̀ ohunkóhun tó bá wà lọ́kàn yín kẹ́ tó wọrí àpèrè, ẹ wo ti alálẹ̀ ilẹ̀ Yorùbá tí ẹ jọba lé lórí. Ẹ wo ti àwọn ọmọ òlú tí à ń jẹ́ ọmọ Oòduà, tá à ń jẹ́ ọmọ Yorùbá. Ọmọ bàbá kan náà ni wá. Ilé Ifẹ̀ ni gbogbo wa ti ṣẹ̀, kò sẹ́ni tí ó mọ̀ ìtàn wípé bóyá wípé Ọ̀rànmíyàn ló wá sílùú Ọ̀yọ́, jagunjagun ni, fine. Ṣùgbọ́n kò wá sí, kò sí àsìkò tí a wà yìí, a nílò ká wá fi ìtàn láti wá fi da gbogbo ẹ̀rú. Ẹ já fi ìtàn tún nǹkan ṣe. Ẹ̀yin sọ̀tàn sọ̀tàn, ẹ̀yin kọ̀tọ̀kọ̀tàn, ẹ̀yin tẹ́ ń sọ ìtàn nílẹ̀ Yorùbá lénìí, ẹ̀yin ọmọ yóò gbínú karahun, ẹ̀yin tọ́lọ́run bá mi fún ní òye àti làákàyè tẹ́ ń sọ ìtàn nílẹ̀ Yorùbá, ẹ má sọ ìtàn bí nǹkan ó ṣe bàjẹ́. Nítòótọ́, tí nǹkan bá wá ń rújú, ìtàn láàfin túnṣe. Ṣùgbọ́n máa ń láwọn àkókò tó máa ń jẹ́ wípé tá bá ti rí pé nǹkan ti ń bàjẹ́, a tún gbọ́dọ̀ sọ ìtàn tí ó bà nǹkan jẹ́. Ìtàn tí ó tún nǹkan ṣe ló yẹ ká sọ. Ayé ta wà yìí ti kúrò ní ayé ta lò láyé àtijọ́. Àwa ta wà láyé tá ń lò nísìnyí, ayé of recent, ayé tó yẹ ká máa rí àwọn new development nílẹ̀ Yorùbá ni. Ẹ wo bí ilẹ̀ Yorùbá ṣe rí lénìí, ẹ wo bí ilẹ̀ Yorùbá ṣe rí lénìí, ẹ wo bí ọ̀nà àwa tí a jẹ́ ọmọ Yorùbá, ọ̀nà tá a rìn, ẹ wo bó ṣe rí. Ẹ wo àwọn nǹkan tó ń ṣe nílẹ̀ Yorùbá lénìí. Àwa aládẹ ní nǹkan àlùmọ́nì tó lágbára tó pọ̀ jù ní Áfíríkà. Ẹ wá wo bílẹ̀ tí wá ṣe rí. Ẹ jẹ́ á gbà gbogbo ìtàn lágbájá lójú lágbájá lọ, tàmẹ̀dù lójú tàmẹ̀dù lọ. A nílò gbogbo yẹn nílẹ̀ Yorùbá, a nílò gbogbo yẹn nílẹ̀ Oòduà. Kò wá sí bá a ṣe lè ṣe, bóyá a fẹ́ yọ Yorùbá kúrò ní o, a fẹ́ fi Oòduà kún ní o, a fẹ́ yọ Oòduà kúrò ní, a fẹ́ fi Yorùbá kún ní. Àwọn nǹkan kan wà tí ò ṣe yọ mọ́ tó ti wà stamp. Wọ́n máa sọ lẹ́ni, wọn ò lè sọ wípé Oòduà, Haúsá àti Fúlàní, wọ́n á ní Yorùbá. Tó bá wá jẹ́ wípé èdè kan tó wá jẹ́ Yorùbá tá à ń sọ yẹn ló wá dàbí nǹkan míì ni, ẹ já fi òye ká fi gbé nǹkan tó wà ńlẹ̀ yìí. Ẹ̀yin àgbààgbà, ẹ pera yín pọ̀. Tó bá ṣeé ṣe, ẹ pera yín pọ̀. Tó bá gbé summit lẹ́yìn ọba alẹ́, pera yín sí, ẹ pera yín pọ̀. Òkè tí Yorùbá tó bá ń rí kọ́nù kọ́ nínú, ẹ pera yín pọ̀. Ẹ jẹ́ ká mọ èdè tá a máa lò. Ẹ fọwọ́ sí èdè kan tá a mọ̀ wípé kò ní dàbí wípé ẹ torí wípé ilẹ̀ yìí ju ilẹ̀ yìí lọ, ilẹ̀ yìí ju ilẹ̀ yìí lọ, èdè yìí ju èdè yìí lọ. Rárá, ẹ já fìfẹ́ ṣe ohun tó wà ńlẹ̀. Ohun táwa ń pè fún nìyẹn. Èmi ò sí lára àwọn tá máa bú ọba kankan láéláyé.
Comments. Shit. Shit. I'm seven. At 17 viewers. At
Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí.
Back button.
Ẹ bá mi share. Àwa ò sí lára àwọn tá a bú àwọn ọba kankan àbí wípé kinní ara ó dòódì, but ohun táwọn à ń fẹ́ nílẹ̀ Yorùbá òun ní ìṣọ̀kan. Ohun táwọn ń fẹ́ nílẹ̀ Oòduà òun ní ìṣọ̀kan. Ohun táwọn ń fẹ́ nílẹ̀ Kóòtù Òjíire òun ní ìṣọ̀kan. Unity, we need that in Yorùbá land.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Aláàfin gẹ́gẹ́ bí ohun tí à ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. A dúpẹ́ lọ́wọ́ bàbá, a dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́ fún ẹ̀mí ìfẹ́ tí ẹ fi hàn padà sí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Lójú tí yín, ó dàbí wípé Ìgbòho ṣẹ̀ṣẹ̀ ó dáa. Ẹ ṣé gan, a dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ìlú Ọ̀yọ́ pátá látòkè délẹ̀. Gẹ́gẹ́ bí mo sọ lọ́jọ́ wo lórí ìrìn àjò tá a gbé lọ́wọ́ yìí, àwọn ọmọ Ọ̀yọ́ ń gbìyànjú o, àwọn ọmọ Ọ̀yọ́ ń gbìyànjú. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ Oòduà káàkiri, àwọn ọmọ Yorùbá lápapọ̀, à ń gbìyànjú. Ẹ já fi ìfẹ́, ẹ já fi bára wa lò, ẹ já fi ìfẹ́, ẹ já fi bára wa ṣe. Ojú á gbè wá o. Ẹ wò ohun tá a bá ń sọ, tá a máa ń sọ wọn nìyẹn. Tá a bá ní Yorùbá nation, á ní Oòduà gbè wá, á ti kó gbogbo ẹ̀ pọ̀. That love and unity tá à ń gbé bọ̀, ẹ já gbé, ká gbé parí, ká débi tá à ń lọ. Ojú òní tì wá, kò ní bàjẹ́ fún oníkálukú wa. Ìmọ́lẹ̀ Yorùbá lèmi ń jẹ́, ìmọ́lẹ̀ Yorùbá ni mò ń jẹ́. Adúpẹ́ lọ́wọ́ bàbá wa lẹ́ẹ̀kan sí o, Aláàfin tìlú Ọ̀yọ́, adúpẹ́. Thank you, God bless you. Gbogbo ẹ̀yin tí a máa ń gbégbékúgbé lórí social media, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má fi ọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà àti ọ̀rọ̀ bàbá wa Aláàfin Ọ̀yọ́, ẹ má fi pa mí dì mọ́ o. Ẹ dákun nítorí Ọlọ́run. Ọ̀rọ̀ bàbá wa Ọọ̀ni Ilé-Ifẹ̀ àti Aláàfin tìlú Ọ̀yọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tí nǹkan kan bá ń bẹ ń bẹ, ẹ já wọn bá ṣe parí ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ sí bàbá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á fi òye tóhun tó wà ńlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ á fi òye tó, ẹ jẹ́ á fi ọgbọ́n tó, ẹ jẹ́ á ṣe síbi tó tọ́ àti ibi tó yẹ. Kò ní bàjẹ́ fún oníkálukú wa o. Adélẹ̀ lèrè láṣẹ ọba mi Èdùmàrè. Mo dẹ̀ kí olúwa mi lẹ́ẹ̀kan sí, olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà Jagunlabi, à ń lé bọ̀, ẹni à ń tì sí gbó tuntun tirẹ̀ sọ́nà. Ìgbòho Òòṣà, títí ayé máa nífẹ̀ẹ́, títí ayé máa dó tọmọ Adéyẹmọ. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó máa yẹ. Àwa dúró tí Ìgbòho tán ni o, torí pé aláàánú tiwa tàrí nílẹ̀ Yorùbá nígbà tó le koko tó yí dandan. Adúpẹ́ o lọ́wọ́ gbogbo ọmọ ìlú Ọ̀yọ́ pátá àti gbogbo ọmọ ilẹ̀ Oòduà. Ẹ ṣé o, ẹ kú ìfẹ́ tí ẹ fi ń hàn sí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Oòduà ò ní bàjẹ́, ó tù ìfẹ́ wa ò ní dàrú, àwọn máa kóòtù òjíire ẹ̀, ayé wa ò ní bàjẹ́, a máa tẹ̀síwájú sí ni. Thank you, God bless you. Mo kí bàbá wa lẹ́ẹ̀kan sí o, ọba wa kábíyèsí Abímbọ́lá Ọ̀wọ́adé Ẹlẹ́wọ̀ Ẹ̀tù, akínyìnsà o, kẹpẹ́ lórí oyè. God bless you.